Star.
Yeah.
Ó yàtọ̀ sáwọn ọmọ tó máa ń fọ́ fún Benz àbí Chrysler.
You know what I mean?
4 years of pain. Ó graduate pẹ̀lú 2:1. Wọ́n ní kó wá wáṣẹ́ bọ̀, no be that one dey do am.
Yeah.
Ó ló fẹ́ ní masters, ó tún fẹ́ ní PhD, chilling nínú Phantom, cruising nínú EOD.
Yeah.
Everything is based on belief, iṣẹ́ yẹn na BOB.
Okay.
And you good to go tó bá ní bàbá lókè GOD.
Jẹ́ ọmọ.
Má jẹ́ kí anybody sọ fún ẹ pé o lè ever get ẹ̀.
Yeah.
Tó bá follow heart ẹ, ó máa padà regret ẹ.
Okay.
Lópin everything, ó ní gbogbo sick tó sick fún. Àwọn òyìnbó l'Amẹ́ríkà, òun nìkan ló sick fún. Wọ́n fẹ́ sọ di CEO, wọ́n fẹ́ sọ di manager.
Jẹ́ ọmọ.
Wọ́n wá fún ní Rolls Royce, make she still dey manage am. Ọmọ gọ́tà donílé, ẹrú padà wá dọba.
Jẹ́ kó mọ̀.
Ó di VIP, high rank caliber. Àti tí mo sọ story wọn, life wọn ti change by. Bó ṣe gbádùn Royce wọn ló tún ṣe wọn arrange by. Tó bá tún lọ ṣe shopping, wọn kì í dúró gba change by.
Okay.
So if life is like a puzzle, gbogbo pátá náà ti arrange by. It's your boy Sparrows in the building. Yeah. Yeah. Steady making way, people Poseidon. Agbára Jésù mo ló mo forí balẹ̀ fáìdọ̀. Ẹ̀rúkúdé yapa lẹ́yìn somi I go ride on. Fierce pẹ̀lú doubt, gbogbo ẹ̀ pátá mo ti abandon. Má lọ gọ ẹrú sílẹ̀ padà wá di king. Wọ́n ló jogun láyé máa pa wọn ta dànù sínú ring. Torí every morning tí n bá jí mo máa ṣe prayer. Pàǹkẹ́lì mi tó gbére bọ̀ lọ́nà kó má lọ sílé yá. Táwọn tèmi tó kó mi jẹ kó má di betrayer. Girlfriend tó bá lóyà sí mi kó má lọ di player. See, 'cause tomorrow is another day. Tẹ bá gba sìgá tí mo fà lọ́wọ́ mi go another day. Kẹ máa lọ ṣẹlẹ́yà kó ti tán fún mi. Tí bàbá sí bá gba salary òṣọpọ̀ máa ná tán fún mi. Gbogbo àkìtù ayé mi pátá lọ́lọ́ máa ṣán fún mi. Gbogbo gbèsè tẹ bá jẹ mí, ìdílé yìí máa san fún mi. Nípa ghetto ni Jésù ti wá àjọ. Respect on my name. Ẹ̀yin máa ní pé kí n wá àjọ. Ẹ̀yin kan lálámàlà, ẹ̀yin máa ní pé kí n wá àjọ. Orí mi lẹ ti máa bọ̀n. Gbogbo àjọ kan lẹ máa dá àjọ yé. Torí mo yàtọ̀, mo dẹ̀ stand out. Ẹ̀yin lo kick, mo yàtọ̀, mo lo hang out. But reserve for the paper bíi ti vendor. Ọ̀sùn kárakára kò ṣiṣẹ́ tó bá fẹ́ flenjọ.
Yeah.
One time. Take my mask off. Bigger than the mouth, mele kanu wọn bí wọn akọ nígbà kan. Débi àtẹ́ni lọ ṣe freestyle bar kan. Wọ́n fún wa ní plate ẹja méjì pẹ̀lú star kan. Wọ́n lówó lọ́ba fún wa bá wọn gbádùn orin tán kan. Started from the bottom, now we here with the tango.
One time.
All these niggas hating on me, but I keep on making money.
Okay.
Feel like I'm a Gucci on me, bitches feel like put it on.
Yeah.
Copy that green. One time. Ẹ̀yin tèmi, shouts to Skipo Miandi booty. Happy birthday, brother. One time, Skipo Miandi. Spiritually.
Happy birthday.
Ẹ jẹ́ ká gbọ́ ìṣẹ̀lẹ̀.
Yes. Yeah. Yeah. Yeah.
Yeah, yeah. Shouts to all the niggas in the building.
Because I just in Yoruba doesn't mean
It's your boy, Super R.I.P. Ọládàpọ̀.
Yeah. Yeah. One time.
Àwọn tèmi yà sọ mi o.
The only difference between me and rap because my Yoruba thing, man. But trust me, yeah, I rap in English back then, but to me, I feel I can do it better than Jadakiss.
Yeah,
One time, we gang in the building.
That's me.
Because he speaks English.
Èmi la copy the green. Èmi la copy the green. Èmi la copy the green. Motherfucker mi la ṣe mo copy the green. Èmi la copy the green. Èmi la copy the green. Orí mọ́rọ̀ Yorùbá. Wọ́n ní pé ṣe ni mo copy the green. Èmi la copy the green. Nàìjíríà lọ́dọ̀pọ̀ ló wà nínú fíìmù. Ìgbà mi máa jẹ́ mẹ̀kí náà bí sọ̀rọ̀ ọmọ rẹ̀ tó fẹ́rí pé rẹ́ ni. Agada green ní mẹ́mẹ́dúlà. Kó wọ́n wọ́n ṣe lọ nínú fíìmù. I'm loving the game, I'm loving it. Òyìnbó nípa pé mo rí fíìmù. Nobody fucking with me. Mo dàbí wẹ́rì Mọ̀gàlẹ́.
Ọmọ tuntun
bá ṣàmọ̀ bá
I no dey do for Mọ̀gàlẹ́.
Ṣẹlẹ̀ sọmọ chairman.
Wey dey for Abagale.
Àtàwọn tó rẹ̀ mi ní ìlú ìgbà.
One, two, three,
Make you double away your sorrow, nigga. This life like my skin color.
Mo fẹ́ rárá bí rẹ́sọ̀rọ̀ níyà.
Tó bá fẹ́ mọ alpha
Google search àbí kébè mẹ́lá.
My haters no fit hear my flow.
Ihu tó bá ní ṣe lára.
Tẹ́ bá ní beauties gan ẹ̀ lómi.
Wọ́n tán nílé iṣẹ́ lọ́gà.
One time.
Copy the green beauty.
One time.
Ike sẹ́dẹ̀ lọ sí bẹ́ẹ̀ni.
One time.
Copy the green.
Ó yá filẹ̀ fún wọn sí arúgbó tó kàkẹ́ ó sáré nu báyìí. Àlejò lọ́rọ̀ fi dá ẹ̀sìn fún tẹ̀mẹ̀ tí ó tó bá jẹ rọ̀rọ̀rọ̀. Ẹ fún mi lówó tó ní mímì. Kẹ̀bá mi tó bá rí scrabble.
Ara mi rírí olóṣù.
Epo ìfà lórí tẹ́ẹ̀bù.
Ẹ̀jẹ̀ Jésù mo fi ṣe bọ́dí ẹ̀bí kárí ṣíkà lè over block mi. Òfurufú máa sọ̀kalẹ̀ wẹ́ níta tó ọ̀gùn sàtúwà nínú club mi. Ìbọn ẹsẹ̀ kútu fún ìta.
Àwọn bọ̀tí Na me be the baller, I no be the boss.
máa lọ pé jọ́ọ̀kì.
So yálà yẹn yín lè.
Ẹ má fọkùn sí dásíkì mi.
Máa lọ fẹ́rẹ̀ gánwò.
Ìjọba tó jẹ́ jíjẹ́
ẹrú tó wà bá pẹ̀lú kọ́mọ́.
Ẹsẹ̀ kútu fún ọmọ ìta tí ìfọ̀ tó ń tàbí kí ló
Ó
ṣe pé mo máa bless. Ẹ̀jẹ̀ láti ghetto right.
Wọ́n bí wọ́n tàkú dẹ́mọ̀ jìkì mọ́ sọ fún wa.
Fire!
Torí di man rap mi ò ṣe auto voice of the street na
Fire! Ó loud gan.
Àfi bí dreams mi.
Bàmí òkì sí ìmọ̀ jù sí orí tábà.
Pẹ̀lú dreams mi. One time. One time. One time, Wavy Gang in the building. Wavy.
Yeah.
Wavy.
Yeah.
Wavy. Wavy.
Ladies and gentlemen, let us introduce to you
Super, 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 yeah, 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 yeah. Odidi ọmọ tó jẹjẹ,
gbogbo alẹ́ àwọn tèmi bọ́ọ̀lù
tí ní dey fuck away.
Yọ̀ní Gaza spell ọ̀rọ̀.
Àwọn tó bẹ́tẹ̀ fuck away.
Bẹ́tọ̀rí mi ní bí kò lè wẹ́.
I still dey on my coca way.
Mo jáde láti ghetto rẹ̀ tí wọ́n bí mọ́tò.
I still dey on my local way.
They say they no like hospitality.
Ṣé mo wá jọ kílíníkì?
Àwọn ní gẹ̀ẹ́sì bí shadow mi.
Ṣé ni wọ́n mí nìkú?
Àwọn màmí fi mí wé bí dísù.
Nígbà tó rí jíìpù.
Bàbá lókè mo fi ṣe
defender. Ní máa jẹ fíríkì.
Mo yára kí pèsè àti kọ́ máa jẹ̀dọ̀ wúrọ̀ wù kí níbi ìṣòwò dẹ̀ dáná dúró. Ògbó lábí wọlé wọn tèmi pẹ̀lú òwú kí níbi bí máa dúró. Ìjà sí ní bọ́dí kẹsẹ̀ mi yà. Spending the money is what is Get me wrong, fún wọ́n ibi lọ.
Rọ́bà.
Ṣé náà kọ́ sí bàbá God dey bless me for Ìkọ́ tó ṣe bá tẹ̀sí wà lẹ́mọ̀.
Torí ẹ̀ lẹ ṣe jealousy. Jealousy.
Tọ́rọ̀ mi bá rú wọn nínú ẹ̀bá mi Crazy Mr.
Wọ́n jealousy.
Producer.
Bá mi ṣọ́ra sí. Yeah, you know we fuck it up. When we all go this it up.
Ẹni Peter bá gbá mú.
We sure say we go chop it up.
Ó yá pass me Bartender.
Chop it up. Chop it up.
You know we be getting money.
Flexing shorty.
Yeah, mo ní kẹ́ fà yé lẹ̀.
Every time tẹ parí kábíyèsí.
Fà yé lẹ̀.
Wà ń lẹ́bi fara kérésì.
Fà yé lẹ̀.
Bàbá lórí tẹ bá lọ tẹ́rìsì.
Kò ní my friend and I swear I can barely see.
Bẹ́ẹ̀lì sí, bẹ́ẹ̀lì sí.
Like first is from NFC.
The gully yellow sin Ẹ ti sún mi sọ feeling like The money we turn your offer that person I also.
Ramadan. Jagaban.
Thank you for time, your boy Super OZ. Èṣù fẹ́ gbóògùn bọ̀ àwọn àpàfọ́.
Jókòó.
Àwọn tèmi wá kó mi jẹ. No matter what. No matter what. Kí flop gan ní freestyle. Àwọn tèmi á tún kó mi jẹ.
Na so.
Ọlọ́ọ̀.
Na so.
I love you guys.
I love you.
And I have announcement. Ọmọ wọn ní kí freestyle pẹ̀lú trophy.
Na so.
Mo lọ sí Èkó, mo gba favour, mo gba trophy. Lágbára náà dẹ̀ ni wọ́n tún jì sọ́fì.
Wọ́n ṣe.
Super Wozi mò ń sún ibi ti dọ́fì.
Wọ́n ṣe.
Wọ́n ní kí n fi wáyé pẹ̀lú bright o. Ọgbọ́n tí mi ọmọ náà right o.
Búrò.
Banta Sprite lélẹ̀ ọmọ kì í ṣe Fanta.
Whoa. Super. Mr. DJ, Mr. DJ, bring it down right now.
Wọ́n ní kí freestyle pẹ̀lú lanyard. Wọ́n ní kí freestyle pẹ̀lú ID card. Ọmọ fúta lèmi, I swear I no dey carry last.
Oya.
Orí mi wà ń bẹ̀, ó dúró kánpé.
Oya.
Tó bá gbọ́ orí mi pẹ̀lú Tẹ́rí Àpàlà, wájú Sante.
Whoa! Wéhì, wéhì, super.
Wọ́n ní kí freestyle pẹ̀lú shirt o. Mi ò ní ìdá tí máa brag pé na me be the best o. Àwọn tèmi mọ̀ ọ́ mọ̀ pé mo lóyà. Omi kì í ṣe mílíkì, I swear ọmọ mo lóyà.
Na so.
They no give me money for this show, but I dey do am happily. Bàtà fún mi ó ní kí freestyle pẹ̀lú bẹ́líìtì. Yé mo rẹ̀ ń bọ̀ bí ti bẹ̀lẹ́tì. Ó ti rìtáyà, ó dẹ̀ ti hang boot ẹ̀.
Oya, brother. Wá ṣeré. Super.
Freestyle eléyìí no be part of my verses. Kí ni pàdí mi fún mi yí ọmọ na glasses.
Glasses.
Ọmọ lọ kàwé ní ETF. Go to some classes. Mo ń tàbọ̀ yé jàgbàjántì.
Super, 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 super. One time. One time, super.
Ìṣèpọ̀ ìsúnmọ́ sí. Oyè yìí ẹ̀yin tẹ̀mí.
Mr. DJ, Mr. DJ, Mr.
Shout out to you, Ashiri Gari Oshamo. It's your boy Super Ozi. I have a couple of projects that is coming, and I want you guys to support me.
Support your own product, Futa. We have been taking this out of Futa. Wọ́n ti ń gbọ́ lẹ́kọ̀ọ́. Gbogbo radio station ṣọ́ fẹ́ kú ni wọ́n ti ń gbọ́ ọmọ Futa.
Na so.
I have a new single I'm dropping this month featuring Terry Apala.
Na so.
And I need these guys to support me.
Na so.
I need your support. Ẹ má ta ti yín dànù. And couple of months to this time, I have another one dropping with Dotman. This is for the ladies. Oshama will bringing it down.
Back to back.
Boys Super Ozi.
Odidi ọmọ tó jẹ́ children. Ọmọ pupa fi fáyà mọ́tò. I come with a good one time for Super Rose.